Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni o, Omidan Àyọ̀ká jẹ́ á gbọ́ o. Àbíyè Kúbúrátì Orítókẹ́ Olùwà, President General Olómi Tútù Ọmọọta Omi Worldwide, tí wọ́n tún jẹ́ Yèyé Àlà Ọbàtálá àgbáyé náà fẹ́ sọdún òrìṣà wọn lọ́ndì 28 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí o, tí wọ́n sì ṣe àṣekágbá rẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹwàá ní Royale Plaza International Event Center, Lekki Ẹ̀pẹ́ Expressway, ìlú Èkó. Gbogbo yín pátápátá la fìfẹ́ pé o. Ìgbà arúnmọlẹ̀ á gbè wá o, òrìṣà á gbè wá o, Ọ̀ṣun ó gbè wá o. Àṣẹ. Ọ̀yá gbogbo yín ẹ dákun ẹ bá ń kàràmọ́ omi. Omi o, ọ̀tá o, ẹ̀rí o, àgbá o, òrè yèyé o. Àbíyè orí tó kẹ́ òkú ọdún, Kúbúrà Olùwà òkú ọdún o, ọmọ ta omi ìyá mi mọ̀ jò, Ọbàtálá bàbá arúgbó òkú ọdún o, àwúrà olú o níyẹ̀ o, gbogbo òrìṣà gbogbo yín ni mo kí o, ẹ̀mí wa ó sọ̀pọ̀ ọdún láyé o. Olómi tútù òkú ọdún, orí tó kẹ́ ọmọ kú ọdún o, ọmọ ta omi ìyá mi mọ̀ jò o, ẹ̀mí wa ó sọ̀pọ̀ ọdún láyé o. Ẹ pèrò kó ọdún kó, ẹ pèrò kó ọdún kó. Ọdún olómi tútù lóde o là ń ṣe gbogbo àwo, ẹ pèrò kó ọdún kó. Ifá ní ọdún làwọn èsèjì, ìrò làwọn àfàkàn. Àṣeyí sàmọ́dún ní sàwárò òṣoko. Adífá fún Oòduà àtẹ̀wọ̀rọ̀ èyí tí wọ́n ní orúbọ pé yóò jẹgba odó. Wọ́n ní orúbọ pé yóò jẹgba ọlọ. Àwa tá a péjú sọdún ọdún yìí ní kájọ péjú ṣe tẹ̀mí sí i. Àkùlùmọ̀gbé pọ̀dún jẹ́ ìmọ̀wù lọ́dún. Ìyá mi ọmọ ta omi o. Ọ̀ṣun Bùkọ́lá. Kúbúrà olómi tútù Olùwàmọ̀ gbóhùn ẹnu mi. Yèyé Àlà Ọbàtálá àgbáyé ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ìyá àṣàlẹ̀ ọlọ́sùn Ìbẹ̀jú Lẹ́kì mọ̀ dá gọ́jọ́gọ́jọ́. President General olómi tútù. Ẹ wá wá pọ́n bẹ́pọ̀ rẹ̀ arẹwà lóbìnrin àwúrà olú. Mo forí balẹ̀ lọ́dọ̀ yèyé wa. Ìyá mi ò kú ọdún o. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lájọmọ̀ ṣe. His Spiritual Majesty Ọba Olúbùkọ́lá Sulaimon Fáládé lónìí wá mọ̀ kí ọ́ ní gbèjègbèjọ. Chairman Ọbàtálá Festival Committee Ilé-Ifẹ̀. Ọba Àlàbújá lónìí wá mọ̀ kí ọ́ fún tọdún rẹ̀ tó ń bọ̀ lọ́nà yìí. Ó lọ sọdún ọdún èyí tán. Wọ́n lájọ péjú ṣe tẹ̀mí sí ni. Ikú ọ̀wá níjẹ́ àwa wọ̀ sí nígbà kankan. Àrùn òsì nígbà ọ̀sọ̀nù. Àbíyè orí tó kẹ́ Olùwà o. Ìyá mi àrùn onígbà ọ̀sọ̀nù lọ́wọ́ àwa. Àwa tá a péjú sọdún ọdún yìí, ìní kájọ péjú ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ọ̀làdé kò ojú o. Ọ̀ṣun Bùkọ́lá ẹ̀wù jí mo kórè yèyé fọ́sùn. Ìyá mi sẹ́yìn sí alágbolódò ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ìyá mi tó torí gan mọ́rùn gungun wáyé, ó torí dẹ ọba wọn ní ọwọ́ gbọ̀ngbọ̀rọ̀. Ìyá oníṣẹ́ bí wọ́n ní ìyá ọ̀la ọ̀làdé kò ojú. Gbogbo òrìṣà gbogbo yín ni mo kí. Àkú ọdún, àsìkò àṣeyẹ, àṣeyí sàmọ́dún, ọdún rúnmọlẹ̀ ló wọlé dé o. Ọdún olómi tútù.
Oko ọ̀yà gbogbo yín ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ tiwa ọdún tí ì dé. Ọ̀ṣun lé téńté.
Ọ̀ṣun lé téńté.
Ìyá mi dòṣù pa o.
Ọ̀ṣun lé téńté.
Ọ̀làdé kojú dòṣù pa.
Ọ̀ṣun lé téńté.
Àwúrà olú dòṣù pa o.
Ọ̀ṣun lé téńté.
Olómi tútù dòṣù pa.
Ọ̀ṣun lé téńté.
Orí tó kẹ́ dòṣù pa o.
Ọ̀ṣun lé téńté.
Orí tó